Ẹ̀yin náà ẹ wo àwòrán yìí, ẹ wò ó bó ṣe rí, ẹ wò ó bó ṣe lọ. Ìgbésí ayé ọmọ ènìyàn ó kún fún oríṣiríṣi ìgbìyànjú. Nígbà tí o bá ń gbìyànjú lọ́wọ́, àwọn ẹbí, ará, ọ̀rẹ́ àti ìyekan wọn ó káwọ́ gbéra, wọn ó sì máa wò ọ́ níbi tí ó yọrí ẹ̀ sí. Wọn ó máa wò ọ́ níbi tí ó bá dé, bóyá ó jẹ́ aláṣeyọrí ẹ̀dá, bóyá ó lè làlùyọ, bóyá ó lè tẹ̀síwájú, bóyá ó lè gùnkè, bóyá ó lè méèkì ẹ̀ nílé ayé. Ìwọ ń gbìyànjú, bẹ́ẹ̀ sì ni ò ń làkàkà, ò ń sa gbogbo agbára láti jẹ́ olú ọmọ, láti dókè, láti jẹ́ aláṣeyọrí, láti rí ògo lò láyé. Ṣùgbọ́n àwọn ènìyàn lágbègbè rẹ, àwọn ènìyàn ní àyíká rẹ, wọ́n ń wò ọ́ wípé bóyá o lè rí kinní ọ̀hún ṣe ní àṣeyọrí, bóyá ọwọ́ rẹ ó lè tẹ nǹkan tí ò ń wá, bóyá ẹrù tí o fẹ́ rí hun àti gbogbo àwọn nǹkan àṣeyọrí tí o fẹ́ jẹ́ láyé, bóyá o lè rí i mú tí ohun gbogbo yóò sì padà rọ̀sọ̀mù fún ọ. Ṣùgbọ́n o, ìwọ sì ń gbìyànjú, ò ń tẹ̀síwájú, ò ń làkàkà lásìkò tó le kókókó bí ojú ẹja. O ò tẹ̀tì, bẹ́ẹ̀ ni o ò sinmi ìgbìyànjú. Lásìkò tí ò rọrùn, ó sì ń gbìyànjú síbẹ̀. Lásìkò tó le tó jẹ́ wípé kò sí alábàárò, kò sí alájọsọ, ó sì ń tẹ̀síwájú láti làkàkà láti mókè. Ilé ayé ọmọ ènìyàn, ìgbésí ayé ọmọ ènìyàn, ìdíje ni. Ìwọ tó o bá lè fi àyà rán ìdánwò, tó o lè gbìyànjú, tó o lè jáwé olúborí, ìwọ ni àwọn mọ̀lẹ́bí, àwọn ojúlùmọ̀, àwọn ọ̀rẹ́ ládùúgbò àti ní ìletò ni wọ́n ó parapọ̀, ni wọ́n bá ọ yọ̀, wọ́n ó sì máa nàka sí ọ, bẹ́ẹ̀ ni wọ́n máa fi ọ́ yangàn wípé ọmọ wa ni. Ronú sí i, má sinmi ìgbìyànjú nílé ayé, ó padà mókè, àlá ayọ̀ rẹ yóò sì padà wá sí ìmúṣẹ.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa subscribe pẹ̀lú dáhùn, ẹ bá wa subscribe.